Àríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin. Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò, àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó dùn tó lárinrin. Ètò Adédoyin.
Ètò bàbá ètò.
Ètò Adédoyin dòde o.
Ètò bàbá ètò.
Ètò Adédoyin gbòde o. Ẹgbẹ́ jókòó, ẹ fi kalẹ̀ sí. Kájọ gbádùn ètò olóyin mọ́mọ́.
Ètò bàbá ètò.
Ètò Adédoyin gbòde o.
Ètò bàbá ètò.
Ètò Adédoyin gbòde o. Ẹgbẹ́ jókòó, ẹ fi kalẹ̀ sí. Kájọ gbádùn ètò olóyin mọ́mọ́.
Torí ìgbádùn yìí pọ̀ gidi gan.
Ìgbádùn yìí pọ̀ o. Ìgbádùn yìí pọ̀.
Ìgbádùn yìí pọ̀ gidi gan.
Ìgbádùn yìí pọ̀ o. Ìgbádùn yìí pọ̀.
Fàájì ń ṣàn rẹpẹtẹ.
Fàájì ń ṣàn.
Ó ṣàn, ó ṣàn, ó ṣàn púpọ̀.
Fàájì ń ṣàn.
Lórí ètò Adédoyin.
Ìgbádùn yìí pọ̀. Ìgbádùn yìí pọ̀.
Oríṣiríṣi olórin ló dẹ̀ wá.
Fàájì ń ṣàn.
Oríṣiríṣi eléré ló wá.
Ìgbádùn yìí pọ̀.
Ọgbọ́n pọ̀ níbẹ̀ ò tẹ́ máa kọ́.
Fàájì ń ṣàn.
Òye wà níbẹ̀ ò tẹ́ máa mọ̀.
Ìgbádùn yìí pọ̀.
Ẹ̀kọ́ kan bẹ níbẹ̀ lóríṣiríṣi.
Fàájì ń ṣàn.
Lórí ètò Adédoyin.
Ìgbádùn yìí pọ̀.
Ètò Adédoyin.
Ètò Adédoyin. Ètò Adédoyin.
Ètò Adédoyin o.
Ètò Adédoyin.
Lórí ètò Adédoyin.
Ètò Adédoyin.
Oríṣiríṣi eléré ló wá.
Ètò Adédoyin.
Oríṣiríṣi ìlú mọ̀ọ́ká.
Ètò Adédoyin.
Oríṣiríṣi adẹ́rìn-pòṣónú.
Ètò Adédoyin.
Ọgbọ́n kan níbẹ̀ ò tẹ́ máa kọ́.
Ètò Adédoyin.
Òye wà níbẹ̀ ò tó máa yé.
Ètò Adédoyin.
Lórí ètò Adédoyin sà o.
Ètò Adédoyin.
Lórí ètò Adédoyin sà.
Ètò Adédoyin.
Àlejò wa lónìí.
Bíńtà Ayọ̀ Mọ́gàjí, gbajúgbajà òṣèré ní ìlú Nàìjíríà. Ayọ̀ ti kópa nínú sinimá àgbéléwò tí ó pọ̀. Gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ló fẹ́ràn ipa tó kó nínú sinimá Igbá Ńlá Dogí. Wọ́n bí Ayọ̀ ní ọjọ́ kẹsàn-án oṣù Ẹrẹ́nà ní ọdún 1964 ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bàbá rẹ̀ jẹ́ àlùfáà ńlá nígbà tí ìyá rẹ̀ jẹ́ olùdarí ẹ̀kọ́. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ eré rẹ̀ ní ọmọ ọdún 16. Eré àkọ́kọ́ rẹ̀ ní iléeṣẹ́ NTA TV jẹ́ Why Worry. Ayọ̀ Mọ́gàjí ti kópa nínú eré tó pọ̀ lórí ìtàgé àti sinimá. Nínú rẹ̀ ní Pásítọ̀ Dẹ̀yìndé, Why Worry the Barber, Checkmate, Ẹni Ẹlẹ́ni 2, Igbá Ńlá Dogí, Ìlẹ̀kẹ̀, Àkọ́bí Gómìnà Kejì, Owó Àlè, Nowhere to be Found, Owó Blow, Sergeant Okoro, Òjùjú, Mojèrè, Sisi Èkó, Motherhood, Tí Olúwa Nílẹ̀, Ilé Olórogún, Rẹ̀mílẹ́kún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó jẹ́ eléré orí ìtàgé, tẹlifíṣàn àti sinimá. Bíńtà Ayọ̀ Mágàjì, ẹ káàbọ̀ sórí ètò Adédoyin.
Kíkẹ́ olóbùrò rẹ̀ òjò tẹyẹkẹyẹ, asọ̀rọ̀ kó dùn ún gbọ́ létí, àṣètò kó dùn ún wò. Ǹsọ́ bálọ̀ bàbá rẹ̀ ọmọ oríwú aṣàlẹ̀ jẹjẹ. Ìwọ lọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ o, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́. Ilé ọmọ rúmọlẹ̀ àfẹlẹ̀jà. Ọmọ aṣáwọn ní kóríkì kóríkì ẹsẹ̀. Òrìṣà Kòròdú òkúkú pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Òrìṣà àwọn bàbá rẹ̀ ò pé méjì àfẹ̀lúkú.
Kan ọ̀kan mímu, ọ̀kan àìmu. Ọmọ aládé 16, ètò Adédoyin ti yá. Adédoyin o.
Mo fi ìbà fún Ọlọ́run Elédùmarè, ọba àkọ́dá ayé, ọba àṣẹ̀dá ọ̀run, ọba lánàá, ọba léni, ọba títí ayérayé, àrí ìró àlá, elétí gbàròyé, ọba lánàá, ọba léni, ọba títí ayérayé, ọba funfun tó ń jẹ funfun, tó mu funfun, tó fi funfun ṣọlá, bàbá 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 bàbá, kábíyèsí. Adúpẹ́ pé a dá ọjọ́ ọjọ́ pé, adúpẹ́ pé a dá ìgbà ìgbà kò. Àwa tá a dágbére pé a tún pàdé láyọ̀, Ọlọ́run dẹ̀ fòǹtẹ̀lú, ó jẹ́ kó ṣeé ṣe fún wa. Ọ̀pọ̀ máa lásùn lánàá tí wọn ò jí lénìí, àfi yọ̀ wọ́n, àfi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Kábíyèsí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Adédoyin pátápátá. Ṣára le, iṣẹ́ ń kọ́ ẹ lágbára Ọlọ́run, àní ṣàṣetì o. Gbogbo èyí tó kù kí ọdún yìí kó parí, àní lò nínú ìdààmú, àní lò nínú ìbànújẹ́, ayọ̀ àti ìdùnnú ní tiwa máa máa jẹ́ lọ́jọ́ gbogbo. Aunty Ayo, it's always a pleasure to have you.
It's always a pleasure to be here as well.
Because ẹ jẹ́ ẹnìkan tí èmi as a person mo máa ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. And with you, knowledge ni. Ọ̀rọ̀ ẹnu yín, ọ̀rọ̀ ni. Iṣẹ́ yín, àwòkọ́ṣe tó dáa ni. Ẹ lágbára Ọlọ́run, á túbọ̀ máa máa rí yín pẹ́pẹ́pẹ́. Mo fẹ́ kẹ́ ẹ kí àwọn olólùfẹ́ yín nílé.
Ẹ̀yin èèyàn wa gbogbo lóyún orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò Adédoyin. Ṣé dáadáa mo bá yín? Ṣàlàáfíà lẹ́wà? Bẹ́mi náà ṣe wà ń bí, bí Doyin náà ṣe wà ń bí lénìí. A máa ju gbogbo wa ṣe o.
Àmín. For those that bóyá ti mọ̀ yín, but wọn ò really mọ̀ yín dáadáa, èmi máa ń fẹ́ kó jẹ́ gbogbo àwọn àlejò wa tí wọ́n bá wá, kí wọ́n ṣàlàyé bí kékeré wọn bó ṣe lọ. How fun was your upbringing or background?
Ọ̀rọ̀ ńlá. Just like you all know, orúkọ tèmi Bíńtà Ayọ̀ Mọ́gàjí. Ẹ ti gbọ́ púpọ̀ ọ̀rọ̀ yẹn nínú citation tí wọ́n kà. Àfáà ńlá ni bàbá mi, tíṣà ni màmá mi. So naturally, èèyàn á expect pé ẹni tó jẹ́ ọmọ scholars wípé ó ń láti ní àwọn ìwà tó ń láti ní lọ́wọ́, but ọmọdé ò lè ṣe kó má ṣọmọdé. Mo jẹ́ sáǹsà, ṣùgbọ́n mo mọ̀wé. Mo mọ̀wé, mo mọ kéwú. Basically, mo gbọ́dọ̀ àwọn òbí mi dàgbà. Mi ò, wọn ò dẹ̀ ń nà mí, but I do a lot of things and get away with it pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi, as pé mi ì mọ́rúfẹ́ tí bàbá mi ní sí mi ńgbà tó wà láyé yẹn, but mo máa ń get away pẹ̀lú a lot of things.
Primary school wo lẹ lọ? Secondary school wo lẹ lọ? Ṣé lọ sí higher institution?
Ah, primary school tí ń lọ, Ansarudeen Primary School, Òkè Fọkọ̀. Secondary school tí ń lọ, Isabatudeen Girls Grammar School, Oríta Báṣọ̀run, Ìbàdàn. Ayé ìgbà tiwa, wọ́n máa ń ṣe kinní kan tó ń pè ní HSC.
HSC.
Ìyẹn la máa kọ́kọ́ ṣe ká tó wá gba iléèwé gíga pátápátá lọ́hùn lọ. So mo ṣe HSC mi ní Ọ̀yọ́ State College of Arts and Science. Then mo wá lọ ṣe diploma in drama ní UI.
Ní UI.
Bẹ́ẹ̀ni.
Now, the journey of you being a renowned actor, iṣẹ́ tíátà, báwo ni journey yẹn ṣe bẹ̀rẹ̀? Then ọmọ àáfàá, nígbà tẹ́yìn ń dàgbà, Àǹtí Ayọ̀, ṣé tí ó tiẹ̀ ṣe é gbọ́ sétí wípé ọmọ àáfàá ó fẹ́ máa ṣe tíátà?
Kò ṣeé gbọ́ o. Ah, ìtàn wà ń bẹ̀ tó pọ̀.
Ah, èmi mọ̀.
Bí journey yẹn ṣe bẹ̀rẹ̀, Ìsàbá la wà ń gbà yẹn, Ìsàbátudeen Girls Grammar School yẹn. Ẹ̀gbọ́n mi, àkọ́bí màmá mi, onítíátà ni, olórin ni. Orúkọ wọn ń jẹ́ Bísí Tolú, wọ́n wà l'Amẹ́ríkà ńsìn. Àwọn náà ń ṣe Why Worry yẹn, wọ́n ń ṣe Bello's Way. Wọ́n wá ń wá ọmọ tó máa wá ṣọmọ character kan nínú iṣẹ́ yẹn. Bẹ́gbọ́n mi ṣe ní àmúlábúrò kan, ó wayward bàjẹ́. Language tán lónìí ẹ̀. Àwọn ló bẹ ṣé character tẹ́ fẹ́ kọ́ ọmọ yìí play yẹn.
Ó lè ṣe.
Àbúrò mi á ṣe. So kò dẹ̀ sí tẹlifóònù gbà yẹn. Ìgbà tá a délé, Àwa dé láti school, àwọn dé láti recording. Wọn á ní tó bá ń bọ̀ láti school lọ́la o, wá bá mi ní NTA. Bí n ṣe lọ nìyẹn. Wọ́n ṣe audition fún mi, mo dẹ̀ pass. Bí ìrìn àjò yẹn bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, Ní pé à ń ríra wa lójú móhùnmáwòrán, torí a ti ń ṣe school play, kò sí play tó bá fẹ́ ṣe ní school.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ máa ṣáà kópa ńbẹ̀.
By virtue of bíbẹ̀ yẹn, mò ń láti wà ń bẹ̀ right from my form one. So ibi tí ìrìn àjò móhùnmáwòrán tó ti bẹ̀rẹ̀, ẹ̀gbọ́n mi àkọ́bí ìyá mi, òun ló ṣagbátẹrù ẹ̀.
Now, kí ni ìhà tí àwọn òbí yín tí wọ́n kọ sí?
Ah, wàhálà wà o.
Afterwards.
Ẹ mọ̀ pé bàbá ti kú, ó ti ṣe díẹ̀. Ìyá ọ̀nà ìmú òde lè gbà kọ́mọ àáfàá lọ ṣiṣẹ́ tíátà, ẹ́n? Iṣẹ́ ojú iṣẹ́ àwọn abọ̀rìṣà. Ẹ mọ̀ pé kọ́ṣọ̀ pọ̀ ń gbà yẹn lórí TV. Ah, ó lè ṣiṣẹ́ yìí o. Ajáde secondary school. Ìgbà yẹn, láti secondary school, èèyàn lè di ẹni tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ somewhere tó bá fẹ́ dúró in between schools. So wọ́n ṣàbá mi wáṣẹ́ bank, but ẹlẹ́dàá mi ò gbà. Tíátà iná ṣáà ni, tíátà iná ṣáà ni. Bá a ṣe kágídí mọ́lẹ̀ nìyẹn. So ìgbà tí mo wá wà ní basic school yẹn, opportunity ló jẹ́ fún mi, torí Ilé Ifẹ̀ ní basic school tí mo lọ wà. So tó bá ti di weekend báyìí, mo ti sá wá síbàdàn. Mo lọ́rẹ̀ẹ́ kan tí máa ń dé sọ́dọ̀ ẹ̀, ibẹ̀ yẹn ni máa gbà lọ ṣe gbogbo àwọn runs tíátà mi.
Theatre yín.
Màá sáré ṣe ìwọ̀nba tí bá lè ṣe, màá padà. Èyí tó bá jẹ́ stage play ńbẹ̀, wọ́n á ti schedule mi pé weekends ni màá wá.
Ẹ máa lè wá.
So ìgbà tí performance bá máa bọ́ sí, èmi náà á ti wá ẹni tó máa bá mi attend tutorial mi ní school, tó máa fún mi ní copy tutorial class tí n bá máa, àwọn days tí n bá máa miss.
Nǹkan tó bá kọ́.
Bó ṣáà ṣe lọ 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 nìyẹn. Nígbà tí ó wá di 1983, no, before then, 1981, mo lọ ṣiṣẹ́ ní NTA Abuja. Mo kàròyìn Yorùbá for a while. Bí mo ṣe pàdé, kọ́lọ́un fọ̀run kẹ́ wọn, Chief Eléyìnmí, Ọba Fúnṣọ́ Adéolú, the Aláyé of Òde Rẹ́mọ ńgbà yẹn, ní ṣe pàdé wọn nìyẹn. Mo kí wọn, mo ṣe gbogbo ẹ̀. "Ah, ìwọ ń ka news níbí? Ok. Ah, ó dàbí ẹni pé àwọn tí rójú ẹ rí, ṣé Beachcombers ni?" Mo ní, "Why worry ni sir."
Why worry ni sir.
Wọ́n dẹ̀ fẹ́ ṣe audition Village Headmaster o ní National Theatre. Bí mo ṣe padà wá sèkó nìyẹn. Bí mo ṣe ṣe audition yẹn nìyẹn. Èmi àtàwọn Lára Akínṣọlá, late Victoria Ajọ́mẹ̀yìnjẹ́, nǹkan kan. Bá ṣáà ṣe pass tàbí sewing girl. Sisi Clara nìyẹn.
Ah, Sisi Clara nínú Village Headmaster.
Nínú Village Headmaster. Àwa mẹ́ta la kọ́ wa mẹ́. Then Kate Adépégbà wá join wa later.
Wá join.
Èmi, Mọ́lára Akínṣọlá, Victoria Ajọ́mẹ̀yìnjẹ́ làwa ń bẹ̀. Èmi ń play Tina, Lára ń play Doyin.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
And it continued like that, like that, like that. And today, glory be to Almighty Allah.
To God be the glory.
But as a matter of by the side, mo sánlé fún bí ọdún 4.
Olúwa ṣeun. Nítorí pé kẹ́ bá lè ṣe iṣẹ́ yìí.
Torí pé kí n bá lè ṣe theatre. But sísá tí mo sánlé náà, ọ̀dọ̀ àwọn family wa ni mo wá ń gbé. But mo kúrò nílé lábẹ́ àkàtà màmí completely.
Kì í ṣe pé màmá.
Tó jẹ́ pé ẹ mọ̀, mo dẹ̀ wà used to stage play gan. So inú Lagos Weekend ni màmí ti máa ń monitor movement mi. Àwọn entertainment columns wà ń bẹ̀.
Wọ́n máa rí yín lóòrèkóòrè ńbẹ̀.
Ayé ìgbà yẹn, tá a bá ń rehearse lọ́wọ́, preview máa wà. Tá a bá parí performance, viva máa wà fún àwọn newspapers yẹn. Wọ́n á ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa pé play báyìí ń go on o, play báyìí. So màmá mi máa ka, màmá mi máa máa ṣọ́ mi ní theatre page of. Mo dẹ̀ láàbúrò kan, ọkùnrin ni, Jamal lórúkọ ẹ̀ ń jẹ́, is in this business as well, Jamal Bọ́lá Mọ́gàjì. So tó bá ti get in touch pẹ̀lú Jamal, wọ́n á ti mọ ibi tí ń bá wà.
Àwọn ọ̀pá àlàáfíà ló wà, mo fọlọ́run ṣọ́. Now, Aunty Ayo, all of these years, kí ni nǹkan tí ó stand Binta Ayọ̀ Mọ́gàjì out láàárín gbogbo àwọn akọni ẹgbẹ́?
Ìbéèrè yẹn lè o. Let me just say oore ọ̀fẹ́ Ọlọ́run.
Orí ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Ọlọ́run àti ìmọ̀ ara ẹni. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Oore ọ̀fẹ́ àti ìmọ̀
Because kò sẹ́ni kankan tó mọ̀ ṣe ilé ayé yìí àfẹnitọ́lọ́run bá ṣe fún. So oore ọ̀fẹ́ Ọlọ́run.
Now, látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ theatre, has there been a time tẹ́ ẹ wò ó pé, "Ah, ó sú mi o"?
Àkọsí.
It's been all
Má làágùn jìnnà, kò tiẹ̀ sí. Kára mi má yá, kí n má kú lọ́nlẹ̀lẹ̀ báyìí. Tí wọ́n bá ti ní action, ara mi á yá ni.
Ẹ dìde.
Tí wọ́n bá ní cut, má tún sùn padà. Kò sí.
Bí ìfẹ́ tẹ ní sí iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ti produce fúnra ara yín rí, àbí ẹ ń bá àwọn èèyàn ṣe náà ni?
Mo ti produce bí mẹ́ta kan. Mo ṣe Jombo, mo produce Third Parties, English movie fún yàn kan. Mo dẹ̀ tún ti ṣe Àbẹ̀níyànú Oró tó wà lórí àtẹ àgbéléwò Yorùbá World lọ́wọ́ báyìí. Mo dẹ̀ tún ń ṣèkan lọ́wọ́ tó máa jáde towards the end of the year.
Lọ́wọ́. Lágbára Ọlọ́run.
By His grace.
Now, àwọn wo ni ẹ jọ jẹ́ contemporaries tó jẹ́ pé ẹ jọ bẹ̀rẹ̀ nígbà tí ẹ bẹ̀rẹ̀? Ṣé mo irú èmi náà sì máa ní, "Ah, ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí la jọ bẹ̀rẹ̀."
Àwọn tájọjọ́ àjò pàdé, like mo ti dárúkọ a few of them, like Kate Adépégbà, Lára Akínṣọlá, Clarion Chukwura, Ṣọlá Ṣóbọ̀wálé, Ngozi Nwosu, Àjọkẹ́ Silva, Lọlá Fani-Káyọ̀dé ní period yẹn, lára àwọn ọkùnrin, àwọn Bímbọ́ Manuel and so many others like that, too numerous to mention.
Others like that. Now, for me to have Aunty Ayo nínú iṣẹ́ mi, bóyá mo ní story, wọ́n á wò pé character yìí, Bíńtà Ayọ̀ Mọ́gàjí ló máa wù mí láti play ẹ̀. What are the three things tẹ́ máa wò kẹ́ tó gbà láti bá mi kópa nínú ẹ̀?
Màá kọ́kọ́ ní ẹ send script sí mi. Màá ka script yẹn, màá wo bí character tí ń fẹ́ ṣe bó ṣe fit into the story tó. Tí n bá rí àwọn kùdìẹ̀kudiẹ, màá pẹ́ tó bá níṣẹ́, màá sọ pé mo ti ka script tán o, àwọn bíi báyìí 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 mi ò kò kún tó lójú mi. Tẹ bá lè ṣàfikún àbáyọ kúrò, tán bá gbà déédéé, tán bá dẹ̀ gbà, tó bá jẹ́ tàn tí mo nífẹ̀ẹ́ sí, èmi á lo discretion mi láti project nǹkan tí n bá rò pé ó yẹ kí nǹkan yẹn jẹ́.
Tó yẹ kó
And at the end of the day, wọ́n máa like ẹ̀. Nǹkan ìkíní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, màá sọ fún wọn pé ẹ jọ̀ọ́ o, èmi ò kí ń káṣọ wá sóko o. Èmi ò ń kó costume, aṣọ ara mi. Irú bí Doyin ṣe pè mí ń sìn, bóde kọlá mi mo wọ̀ débi, màá ti wá lọ wọ̀ ọ́nú fíìmù. In the actual fact, aṣọ kan wà tó yẹ kí n wọ̀ tí mo ti rí nínú fọ́tò tẹ́ṣọ̀ lẹ́ni. Ọlọ́run ló yọ mí.
Ṣé lóòótọ́?
Tó bá jáṣọ yẹn ni mo wọ̀ ń sìn.
Ẹ̀bọ̀ ẹ̀yin lẹ́nìkan yìí.
Èmi ní nǹkan mi. So tí bá wọnú iṣẹ́ kan sìn, tí n tún wọnú iṣẹ́ kan lọ́la, tí n tún wọnú iṣẹ́ kan lọ́tùnla, tí bá ṣe ń rìn dénú ilé wọn, kó jẹ́ pé òun náà ń ṣe lọ́wọ́.
Àwọn ni ṣé kò ní jù bẹ́ẹ̀ lọ ni?
So ó wrong for me as a professional actor to take my own personal apparels on set as costumes. So I don't, I let them know. Èmi ò kí ń kó costume wá sóko o. Tán bá ti gbà. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta.
Which is actually the real thing. Bó ṣe yẹ kó ṣe rí gangan nìyẹn.
Bó ṣe yẹ kó ṣe rí nìyẹn. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta ni pé ajé o kò gbà.
Ajé o kò gbà. Tí iná ó bá ti wọ̀, kó ní kálukú máa lọ wàhù.
Kálás. Nǹkan mẹ́ta yẹn nìyẹn.
Now, Aunty Ayọ̀, kò sí bí èèyàn ṣe lè wà nílé ayé yìí. Bó ṣe ní àwọn tó máa nífẹ̀ẹ́ náà ló máa ní àwọn tó máa wò pé ẹ kí ni, kò sí béèyàn ṣe lè mọ̀ ọ́ ṣe sí.
Kò sí.
So now, has there ever been any time tí àwọn so-called fans yín tí wọ́n ti ṣe nǹkan tó dùn yín, tó jẹ́ pé ẹ pé, "Ah, tí ì bá ṣe iṣẹ́ tí mò ń ṣe, mo mọ bí mo ṣe máa deal pẹ̀lú ẹ̀"?
Ah, tí ò bá ń ṣiṣẹ́ tí ń ṣe kẹ̀.
Eh?
Yíyá kan wà, àwọn so-called fans, àbí?
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a ya Owó Blow, àwọn èèyàn ò tí ì wà overly enlightened about the fact that Whatever we put on screen is play acting.
That's not the real you.
That's not the real you. Mo wá ṣe character kan bẹ́ẹ̀, wọ́n ń pè ní Ìyá Òjùjú. Ìyá Òjùjú yẹn, nínú iṣẹ́ yẹn, olófòófó ni. But àwọn èèyàn like character owó blow gan. Ìyá Òjùjú dẹ̀ máa ń counter ẹ̀. Mi wá lọ sí Ìdúmọ̀tà ńjọ́ kan. Bí wọ́n ṣe get mi nìyẹn. Wàláì, wọ́n faṣọ ya mọ́ mi lára.
Wọ́n yá àti wọ́n yá.
Wọ́n yá àsìn, wọ́n yá alájà kan tó ní shop. Òun ló mú mi wọnú shop ẹ̀, tó fún wọn láǹkárá, tó fún télọ̀ ń ta kan sáré bẹ́ ìró àti bùbá fún mi. Ọdún yẹn mo ti dé Ìdúmọ̀tà gbẹ̀yìn. Tí n bá máa lọ Ìdúmọ̀tà pàṣẹ, máa wọ bọ́kà.
Torí ẹ fẹ́ kọjá.
Torí mo fẹ́ kọjá. Ìyá Òjùjú ni. Wo woman yẹn nìyẹn ṣá, olórí burúkú yẹn nìyẹn ṣá, wèrè ni woman yẹn ṣá. Béèrè béèrè bó ṣe escalate nìyẹn. So ìyẹn ni the only time tí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ nù career mi.
Nínú career yín. Wow. Now, for a professional like you, tó jẹ́ pé afẹ́ lè ní ẹtí.
Kẹ̀dẹ̀ máa wòye Òjùjú yẹn o.
Yes.
Awards méjì mo fi gbà o.
Oh.
Tó faṣọ ya mọ́ mi lára fún yẹn o.
Wow. Now, Aunty Ayo, pẹ̀lú the kind of training tẹ̀yin ní àti nǹkan tó ń operate nísìn, do we say pé development positively ó ti bá iṣẹ́ theatre, àbí ńṣe ló ń ṣe bí ẹni tún lọlẹ̀ sí?
There had been a lot of positive changes. But all the same, the moral ethics is dipping. It's nosediving. The moral ethics that we're supposed to be teaching, both in our speech, our outlooks, our mode of dressing, and the way we present ourselves. Ó ń nosedive because àwọn èèyàn kan ń wá sínú iṣẹ́ yìí, àti lọ́kùnrin àti lóbìnrin, tó ń ròyìn pé ìjọ́ ta bá gùn la máa ń kọrùn. Wọ́n wá níwá pé mo kàn fẹ́ wá di star ni.
Mo fẹ́ blow.
Wọn ò dẹ̀ mọ̀ pọ́lọ́run ló ń sọ̀yàn di star. So tó nǹkan tó bá gbà la máa fún. Òun ni wọ́n bá wá ń tiwọn. Then àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ wá ṣe pé Ọlọ́run gbé mi ga ni. Àwọn yẹn náà wà ń bẹ̀, kó ṣe pé wọ́n ò sí. But our moral ethics is dipping low. But positive changes in terms of acceptance, in terms of storytelling, in terms of cinematography, in terms of worldly outlook, Nigerian movie industry is right up there.
Ó ti wà ńbẹ̀.
In terms of commercial viability, we're there.
Àmọ́ kí ní ẹyọ kan yẹn ló kàn bàjá ò jẹ́.
Kọ́kọ́rọ́ eyín ajá nìyẹn.
Orí ètò Adédoyin la ṣì wà. Àlejò wa àwọn ni ìyá wa Bíńtà Ayọ̀ Mọ́gàjí. À ń padà bọ̀, ẹ má lọ ibì kankan.
Agbóyìndé, ẹ̀yin èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò àríyá.
Ẹ káàbọ̀ padà sórí ètò Adédoyin. Ìpele ní ayé àtijọ́ òun la fẹ́ wọ̀ báyìí. Àǹtí Ayọ̀, ní Èkó, ọ̀pọ̀lọpọ̀ wa la mọ Ẹ̀yọ̀. Ọkùnrin mọ̀, obìnrin mọ̀, àwọn ọmọdé náà mọ̀. Mo fẹ́ kẹ́ ẹ dárúkọ ìmíì tí Ẹ̀yọ̀ ń jẹ́. Ìyẹn ìkíní. Ìkejì, àwọn èèwọ̀ mẹ́ta wo ni èèyàn ò gbọdọ̀ ṣe ní iwájú Ẹ̀yọ̀?
Nǹkan mẹ́ta téèyàn ò gbọ́dọ̀ ṣe yẹn, mo mọ méjì ń bẹ. Mi ò rò pé mo mọ ẹlẹ́ẹ̀kẹta yẹn dájú. Ìkan, obìnrin ò gbọ́dọ̀ wé gèlè tẹ̀lé wọn.
Òótọ́ nìyẹn.
Mo mọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí ẹni pé wọn kì í wọ bàtà tẹ̀lé wọn.
Bàtà.
But ẹ má jẹ́ ká ṣe exam malpractice níbí báyìí. Ṣó ti yé? Orúkọ míì tí wọ́n ń pe Ẹ̀yọ̀, òun ni òrìṣà Ádámù.
Àdámú. Ẹ gbà á.
3 over 4.
Ìkẹta yẹn, obìnrin ò gbọ́dọ̀ ṣe ṣùkú. Ṣùkú, bẹ́ẹ̀ ni, wọn ò gbọ́dọ̀, bẹ́ẹ̀ ni, ìkan nínú àwọn ìwọ̀ tí wọn ò gbọ́dọ̀ ṣe nìyẹn. Òrìṣà Ádámù.
Ìyẹn ní Òun sí mi dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ mo mọ̀ kóbìnrin ò kí ń wé gèlè.
Bẹ́ẹ̀ ni. In fact, mo fẹ́ ẹ̀yin olólùfẹ́ Àǹtí Ayọ̀, kí ni ká fún wọn náà? Wọ́n gbà o. Ẹ jẹ́ fún Àǹtí Ayọ̀ ní 9 out of 10, torí ẹyọ kan yẹn nìkan lẹ ẹ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀ pé Ẹ̀yọ̀ náà ni òrìṣà Ádámù.
Bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi orúkọ Ẹ̀yọ̀ òun ló wà. Bá ṣe ní oníkòó, òun náà la ní Adímú, la dẹ̀ ní wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́gẹ̀dẹ̀, làbá
Ọlọ́gẹ̀dẹ̀ náà wà, làbá wà, bẹ́ẹ̀ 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 lọ.
oríṣiríṣi Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ah, ọ̀gá Àǹtí Ayọ̀, ká tó kúrò ní abala yìí, kí ni ọ̀rọ̀ ìyànjú tẹ́ ẹ ní fún àwọn tí wọ́n ti wà nídìí iṣẹ́ tíátà yìí, tí wọ́n jẹ́ wọ́n kéré sí yín, àbí àwọn tí wọ́n ń gbèrò àti wọ inú iṣẹ́ tíátà?
Nǹkan tí ọ̀rọ̀ ìyànjú tí mo lè fún anybody tó bá fẹ́ di eléré orí ìtàgé, àbáwa ta ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, ó ní pé kí gbogbo wa máa rántí nínú ìwà àti ìṣe wa pé àwòkọ́ṣe ló yẹ ká jẹ́. Àwòrẹ́rìn náà ni wá o, torí àwọn kan wà tó jẹ́ papanilẹ́rìn ní mọ́nú wa, ṣùgbọ́n àwòkọ́ṣe gidi, àwòkọ́ṣe tó dáa, tó máa lè gbé ìdílé ró, tó máa lè gbé orílẹ̀-èdè lárugẹ ní ká jẹ́. Ká má jẹ́ àríkọ́ṣe tí ò dáa.
Àríkọ́ṣe tí ò dáa.
Torí àwọn ọmọ kéékèèké tí wọ́n ń dàgbà bọ̀ lẹ́yìn. Then màá sọ fún wọn pé Ọlọ́run nìkan òun lọ́ba tó ní déédéé. Kéèyàn má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ torí pé ó fẹ́ di star.
Kọlù kẹ̀kẹ́. Náà fún àwọn ìjọba wa, báwo ni, kí ni nǹkan tẹ́ lè sọ fún àwọn ìjọba láti lè ran iṣẹ́ tá à ń ṣe yìí, láti lè ràn án lọ́wọ́? Nítorí a mọ̀ pé ní àwọn òkè lọ́hùn, involvement government wọn ó nípa tó pọ̀ gan, tí ó dẹ̀ fi jẹ́ pé kó jẹ́ àwọn ni wọ́n wà ní òkè. Kì í ṣe pé wọ́n à lè ṣe nǹkan tó ń ṣe, àmọ́ nítorí wọ́n ní support ìjọba. Kí ni àwọn support tẹ́ fẹ́ kí ìjọba kí wọ́n fún wa?
Tí ìjọba bá fẹ́ ràn wá lọ́wọ́, kán bá wa establish film villages sí each state.
Ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan. That way, gbogbo nǹkan tá a bá nílò, ó máa wà lójú kan. Tá a bá ń sọ̀rọ̀ film village, a sọ̀rọ̀ pé bóyá bí irú inú studio yìí ṣe rí yìí ń sìn, kán wá kọ́ pákó sínú ẹ̀ o. Wọ́n máa fún wa ní ilẹ̀ tó máa lọ jàǹtìrẹrẹ, tó jẹ́ pé tá a bá tiẹ̀ lè kọ́ àwọn ilé yẹn, a lè ṣe àwọn pákó tó máa represent wájú ilé kan. Ẹ mọ Hollywood style, ẹ mọ Bollywood style now. Tá a bá níyẹn ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan or níbi ìdá mẹ́ta ìpínlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ó máa ránṣẹ́ àwa òṣèré lọ́wọ́.
Èmi náà dẹ̀ ní ìdánilójú pé àwọn ìjọba náà, wọ́n ń wo ètò yìí, wọ́n dẹ̀ ń gbọ́ nǹkan tó lè.
Torí àwọn náà tún máa make owó ni. Kò ń ṣe pé tó bá establish ẹ̀, á ní lọ lò lọ́fẹ̀ẹ́ náà. Yàtọ̀ sí GDP tí entertainment industry ń fún ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn á tún máa gba, àwọn èèyàn á tún ríṣẹ́ tán, àwọn tó máa ṣiṣẹ́ ojoojúmọ́ ń bẹ̀ á tún wà, àwọn ṣẹ́ mọ̀, ó tún máa create employment.
Tó mú wọlé. Employment, yes.
Something like that. Tíjọba bá wa wo bẹ̀ yẹn, ó máa dùn mọ́ wa nù gan.
Ó máa dùn dáadáa. Mo ní ìdánilójú pé àwọn náà ń gbọ́ báyìí, nítorí ìgbádùn tiwọn, iṣẹ́ ni fún àwa.
Exactly.
Ètò Adédoyin yìí ń tẹ̀síwájú, ẹ má lọ.
Wo àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó
Ẹ káàbọ̀ padà sórí ètò Adédoyin. Ìpele àríyá òun la wà báyìí. Ẹ̀yin náà ti mọ̀ pé ẹ bá ti rí Àǹtí Ayọ̀, ẹ rí fàájì, ẹ rí ẹ̀fẹ̀, ẹ rí ijó, ẹ complete package, bẹ́ẹ̀ mi ṣe máa ń pè wọ́n nìyẹn. Àǹtí Ayọ̀, when you're not working, kí ni nǹkan tẹ máa ń nífẹ̀ẹ́ sí láti ṣe?
Mo máa ń like kí n máa, àgbà ti dé nsìn, káláyé ìgbà kan ni mo lè lọ disco, mo lè ṣe gbàṣà o, but nísìnyí màá kàn play game lórí phone àbí tab, màá wo film.
Mo dẹ̀ nífẹ̀ẹ́ sí àwọn fíìmù Bollywood yẹn díẹ̀. Mo máa ń ráwọn nǹkan tó máa ń jọ mí lójú, àwọn nǹkan tí ó wà realistic ẹ̀, ó máa ń wù mí kí n máa wò ó lórí.
Àwọn abracadabra.
Yeah! Tí nǹkan bá fò láti bí báyìí, the next 5 minutes kò tí ì lè bọ́
Kò tí ì land.
So basically,
Orin kọ́, do you love music?
I love music. I love listening to news on radio because wọ́n ti internet ti erode pé ká máa ka newspaper. So I love listening to news on radio and I love music.
Music. Now, irú orin wo lẹ nífẹ̀ẹ́ sí láti kọ?
You know I'm a local babe now.
Gbogbo wa náà ni, àti àyèmí náà local gan, yín náà mọ ọmọ kò dú ọmọ kò dú lèmi.
Ah, àwa lo kí gidi. Ẹ mo á like kí n gbọ́ Síkírù Àyìndé Barrister, Fẹlá Aníkúlápó Kútì, Àyìnlá Ọmọwúrà, Bob Marley and Babalẹ́gbà.
Now, Afrosonic, fún mi ní microphone. Àyìnlá Ọmọwúrà yẹn gangan ni màá fẹ́ kẹ́ ẹ kọ fún wa. Ẹ̀yin lẹ máa kọ́ o, àwa máa help yín.
Lọ́nlọ́n.
Bẹ́ẹ̀ ni mà, èmi á jó, àwọn náà dẹ̀ back yín up. Ó yá mà.
Ṣé kò ní ju bí ìṣẹ́jú kan lọ?
Ẹni ẹ bá ní ìṣẹ́jú 10.
Ibi tó bá sú mi sí.
Bẹ́ẹ̀ ni, mo wà available.
Àìrọ̀, ẹ má jẹ́ àṣìṣẹ́jú 10. Ẹ jẹ́ ibo la máa dúró sí kan yẹn?
Ibí yìí náà ni mà.
Ibí náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, ìyẹn náà dáa. Kò burú.
Ó yá.
Voice on stage.
Voice on stage.
A ti fi ìlú ṣáájú orin àti ìmúrin ti fẹ́ kọ ẹ ti dé lù síwájú.
Wọn ò mọṣẹ́.
Ṣé lẹ́yìn òkun
Ẹ̀ ta o, òkun wọ́n lè ta ìyàwó
Ṣé lẹ́yìn ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Mo wí tó kí ẹ gbára sọ́kọ yín lẹ́nu. Àwọn ìgbọ́ ìmọ̀ òpó jù ṣe ọmọ bàbá yín láyà nílé.
Ọkọ tó ṣe ìyá tó ṣe bàbá.
Eba.
Ọkọ tó ṣe ìyá tó ṣe bàbá tó ń gbọ́ bùkátà ṣe bóyá ká pọ̀ lé mọ́.
Mo wí tó kí ẹ gbára sọ́kọ yín lẹ́nu. Àwọn ìgbọ́ yín máa ń pọ̀ jù ṣe ọmọ bàbá yín láyà nílé.
Kì í ṣèwọ nìkan nìyàwó alára gbígbóná. Mo tún ní ẹlòmíì o, ẹlòmíì o, sínú ilé mi. Tó bá ti sú ẹ ṣáàtì mi àlọ́ lórí burúkú kì í jẹ̀kọ́ ní rárá. Ah, àti dúpẹ́, a dúpẹ́ torí piano náà wà nú ẹ̀. Ṣé rí piano tó wà nú ẹ̀ yẹn, ó jẹ́ kórin yẹn dùn gan.
Kó dùn díẹ̀.
Ah, ó ti dùn jù. Àti piano àti drum set yẹn.
Ẹ fún Àǹtí Ayọ̀ ní Barrister. Because she's a Afrosonic, bá mi fún Àǹtí Ayọ̀ ní Barrister because I know she's a lover of Baba.
Ọ̀rọ̀ tí ṣọlá ló ṣọ̀rùn, èyí tó ń ṣọkọ́ rí ló ń ṣe bá. Ọ̀rọ̀ tí ṣọlá ló ń ṣọ̀rùn, èyí tó ń ṣọkọ́ rí ló ń ṣe bá. Ọ̀rọ̀ tó ń ṣàbọ̀yàdé tó ń mọ́ra tí ó sọ̀rọ̀, ó ti dá mi lójú gbogbo láyà ló máa mọ̀ ó. Bẹ́ẹ̀ ò bá mọ̀ kẹ́ ẹ bẹ̀rẹ̀ o. Àyìndé òkú Barry Wonder. If you wanna see Barry Wonder, you wanna see wonderful. Kọrin tó fẹ́ kọ́ ṣàlàyé rẹ̀ fáyé gbọ́. Ladies and gentlemen, lẹ́rìn ọ̀lẹ́ àti Bọ́lá Bàrẹ̀ tí mo tún gbé.
Wọ́n ti sẹ̀ sínú bẹ́ẹ̀ ṣe ń bọ̀ látòrí igi pẹ̀lú àṣà aláwòrán mi tí ò ní bá lára ẹ̀. Gbogbo yín la bí mọ́nà rẹ̀. Àgbọ̀hùn yá pẹ̀lú rẹ̀, gbogbo ilẹ̀ máa bí.
Amazing.
Thank you, thank you.
Thank you, thank you, thank you. Aunty Ayọ̀, ohun ni ká jẹran pẹ́ lẹ́nu.
Yes, ma'am.
Àmọ́ ṣe rí òun fa ọ̀nà fún èyí kò tiẹ̀ ń ṣe nǹkan tó dára rárá.
Ijó tí mo jó lẹ́nìí, kálí ẹ ti tètè sọ fún mi, màá pe panápaná dání wá.
Irọ́ ni o, ẹ try gan ni.
Mo gbìyànjú. Ẹ̀yin ò rí bí lè ṣe ń yọ eruku ni. Ijó tí mo jó yẹn ló fà á.
Òótọ́ ni ijó yẹn ni ó, mi ò tètè mọ̀. Ṣé ẹ rà, Aunty Ayọ̀? Ẹ gbọ́n mà. Láti iléeṣẹ́ Real Drive Nigeria Limited, wọ́n ní ká fún yín lẹ́bùn.
Oh, beautiful one.
Thank you, ma'am.
Really? Ìgbà tá a jókòó bí wọ́n yà ó. Ni wọ́n dẹ̀ ti sáré sọ di nǹkan bàbàrà báyìí. Ah, ẹ ṣé o, God bless you. Ọlọ́run á máa ránṣẹ́ ọwọ́ yín lọ́wọ́ o, á máa gbéṣẹ́ yín ga o.
Àmín, ma.
This is amazing.
Thank you, ma'am.
Wow.
Ẹ gbọ́n mà.
Thank you so much.
You're welcome. Ẹ̀bùn wà níbí báyìí láti iléeṣẹ́ Ìjẹ̀bú-Láwà, Comfort Pillows, Abiola Abebi Stores, Dúpẹ́ Cosmetics, Complete Figures Jewelries, Classy D Fabrics. Wọ́n ní ká fún yín lẹ́bùn.
Ẹ máa ṣe èmi nìkan tán ló pọ̀ tó yìí. Mi ò bá tún ti mú truck dání ká ní mo mọ̀ ní. Okay. Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin tẹ́ fún wa lẹ́bùn. A dúpẹ́ lọ́wọ́ yín o. Iṣẹ́ yín ò ní dìṣẹ́. Ẹ máa rí tajé ṣe o.
Àmín.
Ẹ wá nítorí pé fún wa lẹ́bùn ní bíbá yìí. Kẹ wá kú sọ́nà bí èéfín. Ẹ tún máa gòkè sí ni.
Àmín o, àmín, àmín,
Èyí tẹ́ máa fún wa next time lórí ètò Adédoyin. Á tún jù báyìí lọ.
Àmín,
Ẹ̀yin tẹ́ ń talé, ẹ̀yin máa wá bíbá yìí tẹ́ máa ní kán fún yàn lé pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín o, àmín, àmín, àmín.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.
Èmi náà fẹ́ fi àsìkò yìí kíákíá láti dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ tí wọ́n ṣe mí lẹ́ṣọ̀ọ́. Àwọn bíi Brian Clarion Couture, àwọn ni wọ́n rán aṣọ mi. Classy D Fabrics, ẹ ṣé mà, àwọn ni wọ́n ṣe aṣọ yìí.
Beautiful design.
Complete Figures Jewelries, ẹ ṣé gan ni, àdúpẹ́. Abiola Abebi Stores, Dúpẹ́ Cosmetics yẹn, ìyá mi Alájà Ṣàìṣàì.
Alájà Ṣàìṣàì, èèyàn wa ni wọ́n lọ́jọ́ tó ti pẹ́.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé all the time. Ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Gbogbo nǹkan tẹ́ ẹ bá ń dáwọ́lé a máa yọrí sí rere láṣẹ lọ́wọ́ Ọlọ́run.
Àmín, àmín.
Thank you so much.
Ah, ah, èmi ni mo jókòó rẹ́gẹ́dẹ́ yìí o. Thank you. It's been a pleasure being on this program.
Ẹ jẹ́ kí n sin yín mà. Oh, yeah, ma.
Thank you so much.
Tó dùn tó lárinrin, ètò Adédoyin.
Ọ̀rọ̀ ṣùnùkùn látẹnu Adédoyin. Àwọn Yorùbá máa ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Bá a ṣe fẹ́ káwọn ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́, ẹ jẹ́ káwa tá a járàlú ká ṣe ojúṣe wa. Tíjọba bá ń ṣe tiẹ̀, táwa náà ń ṣe tiwa, ìdánilójú ni pé ìlú wa yìí, ìlú Nàìjíríà, á dáa, á rọ̀ yín lọ́rùn, á rọ̀ àwa náà lọ́rùn. Adédoyin Kúkọ̀yí ló ń dágbére pé ayọ̀ àti ìdùnnú láti fi pàdé.
Òrà àwọn tẹ́jọ́ jẹ́ sàwáwù. Sàwáwù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ ti já wọn sílẹ̀, ó ti jù wọ́n lọ wọ́n tẹ́. Tó bá dùn máa hàn kan, kò dẹ̀ lè dùn máa hàn kan, torí bí ilé ayé ìṣòrí ni. Tó bá yọ kó pánú, kó má ràn kú gbọ̀ngbọ̀n, torí báyé gbẹ̀gẹ̀. Àwọn tí wọ́n ń wò níwájú, tí wọ́n ń wò níwájú, tọ́ni lọ́kàn kọjọ́ kan, wọ́n ní lọ́kàn kọjọ́ kan, ó dẹ̀ máa bá wọn níwájú. Tó bá dùn máa wọn kan, kò dẹ̀ lè dùn máa wọn kan, torí bí ayé yìí ṣe rí ni. Tó bá yọ kó pánú, kó má ràn kú gbọ̀ngbọ̀n, torí báyé gbẹ̀gẹ̀. Òrà àwọn tẹ́jọ́ jẹ́ sàwáwù. Sàwáwù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ ti já wọn sílẹ̀, ó ti jù wọ́n lọ wọ́n tẹ́. Tó bá dùn máa wọn kan, kò dẹ̀ lè dùn máa wọn kan, torí bí ayé yìí ṣe rí ni. Tó bá yọ kó pánú, kó má ràn kú gbọ̀ngbọ̀n, torí báyé gbẹ̀gẹ̀. Àwọn tí wọ́n ń wò níwájú, tí wọ́n ń wò níwájú, tọ́ni lọ́kàn kọjọ́ kan, wọ́n ní lọ́kàn kọjọ́ kan, ó dẹ̀ máa bá wọn níwájú. Tó bá dùn máa wọn kan, kò dẹ̀ lè dùn máa wọn kan, torí bí ayé yìí ṣe rí ni. Tó bá yọ kó pánú, kó má ràn kú gbọ̀ngbọ̀n, torí báyé gbẹ̀gẹ̀.